This poem is taken from Oyeku Meji, the second Odu of the Ifa Literary Corpus. And the poem is effectively a prayer. It's a prayer that you live long, long, fruitful, healthy, and prosperous life, and you be rock steady as a mountain. Ó ní àgbà yẹ̀kúyẹ̀kú orí ìgbà, ìgbà òwò, àgbà yẹ̀kẹ̀tẹ̀ ọ̀sọ̀kalẹ̀, adífá fún ọlọ́mọ àwáyé èkú, wọ́n ní orúbọ àìkú, ó ṣe ikú ọ̀pá. 20 ọdún òní o, òkè ń bẹ́là ikú gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n ní tòkè, òkè òkè gbọ̀ngbọ̀n. Ìgbà ọdún òní o, òkè ń bẹ́là ikú gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n ní tòkè, òkè òkè gbọ̀ngbọ̀n. Ìgbà gbogbo làwa ń bẹ́là ikú gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n ní tòkè, òkè òkè gbọ̀ngbọ̀n. Àṣẹ, àṣẹ, àṣẹ o.